Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ló ti pè fún àtìlẹ́yìn àwọn orílẹ̀-èdè àgbáyé nínú ìlànà gbígbógun tìmẹ́ ètò ààbò eléyìí tó ṣàlàyé lórí ìsapá ẹ̀. Primate Ayọ̀délé ti sọ wípé ń ṣe ni wọ́n ti mú ààrẹ Muhammadu Buhari ní tìpátìkúùkù láti lè fi gbéjọba lẹ̀ fún Shettima, léyìí tí wọ́n kàn fẹ́ lo Tinubu láti fi kàn fi ṣeré mọ́dé lásán. Àwọn agbébọn tún ṣe àkọlù sí igbákejì ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ó sì fara pa. Bákan náà lọ̀kan lára ọlọ́pàá tí ń ṣàtìlẹ́yìn fún gbẹ́mìí mì. Ọ̀ṣínbàjò pàgì kìlọ̀ fáwọn ológun àti iléeṣẹ́ ọlọ́pàá láti tún mú ọ̀nà míì sà lórí ọ̀nà àti gbógun tàwọn agbébọn nílẹ̀ yìí. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti fọhùn sóde lórí ọ̀nà tuntun tí wọ́n ó tún máa gbà láti fi dáàbò bolẹ̀ yìí. Ọba aláyé kan ló ti rọ àwọn gómìnà nílẹ̀ Yorùbá láti sosòkòtò wọn kó lè dandan sí i nítorí àkọlù àwọn agbésùmọ̀mí eléyìí tó fẹ́ máa wáyé sílẹ̀ Yorùbá. Ọ̀kan lára àwọn tí wọ́n tú sílẹ̀ nínú lọ́dọ̀ àwọn tó jẹ́ agbésùmọ̀mí léyìí tí wọ́n wà nínú ọkọ̀ ojú irin ti Àbújá sí Kaduna ló ti ṣàlàyé bí kò nǹkan ṣe lọ níbẹ̀ lásìkò tán wà lọ́dọ̀ agbésùmọ̀mí. Àwọn agbébọn ti ṣekú pa ẹni tó jẹ́ òṣìṣẹ́ nílé ìtura kan tó ń ta akẹ́kọ̀ọ́ LAUTECH àtẹlòmíì lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 5 náírà owó ìtúnisílẹ̀ tán. Nínú ìròyìn amúlùúdùn, agbóhùnsáfẹ́fẹ́ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán ti Arise òun ló ti padà tọrọ àforíjì báyìí. Nínú ìròyìn tó jẹ́ tilẹ̀ òkèèrè, ilẹ̀ UK ti fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ju 200 lọ báyìí láàrin oṣù 2 péré kí wọ́n lè jẹ́ dókítà níbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, Chioma Onyekwere tún fìtàn tuntun balẹ̀ nínú ìdíje ti discus eléyìí tó ti kópa. Kí n tó bọ́ sínú ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti fọhùn sóde tó sì sọ̀rọ̀ lórí akitiyan ìṣèjọba rẹ̀ láti wàgbó dẹ́kun ìmẹ́ ètò ààbò eléyìí tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápẹ̀. Bákan náà ló sọ̀rọ̀ lórí bí ìmẹ́ ètò ààbò ọ̀hún ṣe ń jà rìn jákèjádò àgbáyé. Ó wá ṣàlàyé akitiyan ìmúṣẹ́ṣe papọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè láti lè fi rí dájú pé àwọn tí ń gbé sùmọ̀mí, àwọn agbébọn tó ń ti ìdáyàpàlú ó rodò lọ́mú mi. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà nígbà tó ń gba lẹ́tà eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí i tó wà fún tó wá látọ̀dọ̀ àjọ eléyìí tó rí sí ọ̀rọ̀ ilẹ̀ Canada lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ aṣojú ilẹ̀ náà, James Kingston Christoph, òun ló ṣàlàyé wípé níbẹ̀ lààrẹ Muhammadu Buhari ló ti fọhùn sóde tó ń ṣàlàyé akitiyan pé ìjọba òun ṣe àṣeyọrí lọ díẹ̀díẹ̀ lórí ìmẹ́ ètò ààbò eléyìí tó fi orílẹ̀-èdè Nàìjíríà lápè. Ó mẹ́nuba ohun tó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn kòkòrò afúrúsọ ti COVID-19 náà àti bí ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe túbọ̀ ń da gẹ́gẹ́, àmọ́ tíjọba rẹ̀ ń gbé e dúró pé kó lè dúró rèǹtèrèǹtè.
Is not left out of the equation as we are fighting to rid our country of banditry, kidnapping, herder farmer crisis, And insurgency. We are, however, making meaningful progress with the support of friendly countries like yours to sustain these fights until we overcome these challenges.
Olùdásílẹ̀ ìjọ INRI, ẹni tí í ṣe Primate Elijah Ayọ̀délé, òun ló tún ti fi ìṣípayá tuntun míì hàn dé lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ lọ́dún 2023. Ó ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka àròyìn, Ọ̀ṣọ́ Olúwatósìn. Primate Ayọ̀délé ló ṣe àfihàn dé wípé ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti lọ́pọ̀pọ̀n lásìkò yìí láti lè fi gbéjọba fún Kashim Shettima, eléyìí tó wá láti apá àríwá, léyìí tí àwọn àgbààgbà apá àríwá sì ń pa ní dandan fún un wípé kó gbé e fún Kashim Shettima, eléyìí tí wọ́n kàn lo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti kàn fi bojú dépò yẹn ni. Ó wá ṣàlàyé síwájú wípé nínú àgbéta náà, ó ń ṣàfihàn wípé wọn ò fẹ́ kí wọ́n gbéjọba fún Àtíkù Abubakar tàbí Peter Obi. Ó ṣàlàyé ẹ̀ pé èyí gan ló jẹ́ pé yóò yọrí sí rògbòdìyẹ tí yóò sì mú ìtàjẹ̀sílẹ̀ àti ìwọ́de alágbára wà lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ipò nǹkan yóò sì polúkúrúmuṣu bó bá fi lè wáyé délẹ̀. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá ní ẹkùn 12 nípínlẹ̀ Bauchi nìròyìn ti ṣàlàyé ẹ̀ wípé ẹni tí í ṣe Audu Madaki ló ti farapa, tí ọ̀kan lára àwọn ọlọ́pàá tí ń dáàbò bò ó sì gbẹ́mìí-mì lásìkò tàkórógan àkọlù àbádì àwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe sí ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé lọ́wọ́ yìí ó ti ń gba ìtọ́jú nílé ìwòsàn náà, léyìí tí ọ̀kan lára ọlọ́pàá eléyìí tó gbẹ̀mímì sì ti di eléyìí tí wọ́n gbé lọ sí ilé ìgbókùpamọ́sí tí ìwádìí sì ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi hàn dé, iléeṣẹ́ àwọn oníròyìn òun ló gbé àwọn ìgbésẹ̀ akitiyan láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ẹkùn náà, ẹni tí ṣe Thomas Goni, àmọ́ tí kò gbé ìpè rẹ̀ ní gbogbo àsìkò táwọn oníròyìn tí wọ́n fi ń kàn sí láti fìdí ìròyìn náà múlẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tún ti fọhùn sóde níbi ètò ilé ẹ̀kọ́ kan tó ní í ṣe pẹ̀lú tọmọ ológun, eléyìí tó jẹ́ ìkẹ́kọ̀ọ́jáde tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́ jáde fáwọn ọmọ ológun kan oní ọlọ́gbọ̀n rú ẹ̀ eléyìí tó wáyé. Ibẹ̀ ní igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti pàrọwà látọwọ́ ẹni tó jẹ́ ẹni tó sojú ẹ̀ níbi ètò náà, Adéyẹmí Dípẹ́olú. Níbẹ̀ ló ti ní kí àwọn elétò ààbò tó lè ṣe àṣeyọrí tálákànṣepọ̀, ó gba akitiyan láti lo àwọn ọgbọ́n àtinúdá tuntun míì nínú ọ̀rọ̀ ìmọ̀ ètò ààbò yìí láti lè fi yí lágbódà síná kí ààbò tó yí dandan ó lè padà wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí àsìkò yìí gan ló gba ìfiyè sí nǹkan púpọ̀ jùlọ, pàápàá nítorí àwọn agbésùmọ̀mí eléyìí tó ń domi àláfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú àti àwọn agbébọn ló jẹ́ pé ó túbọ̀ mú kí gbogbo ẹ̀ kó máa pàṣàkàsọ lásìkò yìí. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá òun ló tún ti ṣàfiléde lórí kíkó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lọ sí olú ilẹ̀ yìí Àbújá tó jẹ́ tiléeṣẹ́ ọlọ́pàá láti lè fi túbọ̀ mú kí ààbò tó yí dandan kó wà níbẹ̀. Lọ́wọ́ kan náà ló wá ń ṣàfiléde lórí akitiyan iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi wá gbódẹ́kun ìmọ̀ ètò ààbò káàbò lè bá ẹ̀mí àti dúkìá àwọn èèyàn, pàápàá lúlu ilẹ̀ yìí Àbújá, lẹ́yìn ìsọfúnni eléyìí tí wọ́n ti fi sóde. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ yìí Àbújá, CSP Múyìwá Adéjọbí, òun ló fi eléyìí léde fóníròyìn níbi tó ti ṣàlàyé pé àwọn ikọ̀ náà ni ó gbé ìgbésẹ̀ ẹyọ sọ́kà láti lè fi rí dájú pé wọ́n tọpinpin àwọn tó lè kó ìpayà báni láwùjọ. Ọ̀gá àgbà ọlọ́pàá yìí òun ló tún fọ̀n sóde síwájú tó sì rọ àwọn èèyàn lù láti má ṣe kó àyà sókè, nítorí ń ṣe ni òun mọ̀ pé àlàáfíà sì ń jọba láàrin ìlú, kí wọ́n má sì ṣe gba àwọn ọ̀rọ̀ oníròyìn lórí àwọn ohun tó ní ṣe pẹ̀lú bí ipò nǹkan ṣe ń polúkúrúmuṣu lẹ́ka ìmọ̀ ètò ààbò, léyìí tó ní iléeṣẹ́ ọlọ́pàá ó túbọ̀ mú iṣẹ́ ṣe síwájú àti síwájú sí i fún ààbò wọn. Ọba aláyé kan nílẹ̀ Yorùbá, Olú ti Lisa, Ọba Mojideen Odùgbèmí, òun ló ti fọhùn sóde tó sì ń rọwọ́ rasẹ̀.
Sí àwọn gómìnà nílẹ̀ Yorùbá láti tètè gbégbèsè kànmọ́nkóbó lẹ́yìn ìsọfúnni tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams fi sóde lórí ọ̀rọ̀ páwọn agbésùmọ̀mí ti wà láwọn igbó ọba tí ń bẹ nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Ọ̀ṣun àti láwọn ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá ń bí. Ó ṣàlàyé ẹ̀ síwájú pé ó gba àsìkò báyìí tó ń bákan náà ló tún nàka sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS bí wọ́n ṣe ní wọ́n gbá èèkàn kan tó jẹ́ adarí ikọ̀ Boko Haram mú nílùú Abẹ́òkúta tí ṣolú ìpínlẹ̀ Ògùn. Ó wá ṣàlàyé pé ó ti tó àsìkò wàyí kí wọ́n má ṣe wòran tàbí wòsùn nítorí ipò nǹkan ti wá kọjá bẹ́ẹ̀ lásìkò yìí. Ọba àlàyé yìí òun ló ń pàrọwà sáwọn gómìnà láti múṣẹ́ ṣe papọ̀ kálàáfíà ó lè túbọ̀ dúró re nílẹ̀ Yorùbá ju ti gbà kí ìgbà rí lọ. Ọ̀kan lára àwọn tí wọ́n gbé níbi ọkọ̀ ojú irin eléyìí tí wọ́n ṣe àkọlù sí lópòpónà ti Kaduna sí Àbújá láìpẹ́ yìí, òun ni wọ́n ti tú sílẹ̀. Lára àwọn márùn-ún tí wọ́n tú sílẹ̀ ọ̀hún, òun ló ti padà fọhùn sóde tó sì ń rawọ́rasẹ̀ síjọba láti tètè gbégbèsè tó mọ́yán lórí lásìkò yìí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ọ̀jọ̀gbọ́n Mustapha Umar Imam òun ni ọ̀kan lára wọn léyìí tó fọhùn sóde lórí bí ipò nǹkan ṣe rí lásìkò táwọn wà lákọlò àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà. Ó ṣàlàyé pé ń ṣe ni wọ́n tiẹ̀ fún àwọn ní 10,000 lólúkúlùkù wọn látọwọ́ àwọn agbésùmọ̀mí láti lè tún bá wọn lọ fi ra ohun tí wọ́n lè jẹ tàbí tí wọ́n lè mu lásìkò tí wọ́n wà ní àkóló náà. Ó wá ṣàlàyé pé èyí gan ló wáyé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn lásìkò táwọn sì wà nínú ìdáǹdè eléyìí tí wọ́n fi àwọn sí. Ó wá ṣàlàyé, ó ní ó gba àsìkò yìí o kíjọba ó tètè gbé ìgbésẹ̀ nítorí àwọn tó jágbésùmọ̀mí wọ́n wà létòlétò àti níṣẹpẹ́ eléyìí tí kíjọba ó tó lè múṣẹ́ ṣe yanjú wọn, ó gba àwọn akitiyanṣẹ́ eléyìí tó ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2022 lákọlù náà wáyé tí wọ́n sì jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan gbé eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀ díẹ̀díẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gba owó ìtúsílẹ̀ wọn.
Well, in terms of how organized they are, I would say the government needs to take them very, very, very seriously because these people are highly organized. Now, they do tell us that they have people, they have spies planted across the country, and I believe them because I mean, we've had them talk about things that they shouldn't know about. So I want to believe some of those information that we've had from them came from spies or people they've planted across the country. And we actually hear them talking about attacks that they are planning very openly. They say they can attack these places, they can attack these places, and sometimes I mean, some of these attacks actually come true. Like, I mean, nothing in particular they spoke about while we were in captivity, but they promised that they were going to carry out serious attacks. And when I came out, I heard that they participated in, they were responsible for the Kuje prison jailbreak and a few other attacks across the country. And like
Àwọn ajínigbé agbébọn tó jí Olúgbénga Owólabí tó jẹ́ ara àwọn tó jẹ́ ọ̀gá nílé ìtura kan lÓgbómọ̀ṣọ́, tó tún jí Rachel Ọ̀pádélé tó ń ti òṣìṣẹ́ míì tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá Yunifásitì tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, òun ni wọ́n ti padà ṣekú pa wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n gba owó ìtúsílẹ̀ wọn eléyìí tó jẹ́ mílíọ̀nù 5 náírà eléyìí tí wọ́n padà san. Ṣáájú làwọn tó jẹ́ ajínigbé yìí ti béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà kó tó di pé wọn yóò tú wọn sílẹ̀. Ṣáájú iléeṣẹ́ ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀ sí fojú àwọn kan hàn eléyìí tó tó bíi mẹ́jọ tí wọ́n sì ní wọ́n lọ́wọ́ sí ara ìjínigbé tó ní ṣe pẹ̀lú ti Abdulrasheed Ọládòyè àti ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ní ọgbà Àlàó Akálà eléyìí tí ṣe lóko rẹ̀. Ló ń ṣàlàyé ẹ̀ síwájú pé lẹ́yìn ìgbà tí wọ́n padà san mílíọ̀nù 5 náírà náà, wọ́n tún padà ṣekú pa àwọn tí wọ́n jí gbé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, làwọn oníròyìn gbìyànjú láti pè kí wọ́n lè fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, àmọ́ tí kò gbé ìpè rẹ̀ títí àsìkò Kan lẹ́yìn ọ̀rẹ́yìn tó padà gbé ìpè, ó sọ fún wọn pé òun ó padà jábọ̀ fún wọn lẹ́yìn tó ń bá ṣe àwọn ìwádìí eléyìí tó gbọ̀ngbọ́n. Ìròyìn amúlùúdùn. Agbóhùnsáfẹ́fẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ Arise TV, Rufai Oseni, òun ló ti padà tọrọ àforíjì báyìí látàrí bí ó ṣe kùnà tó sì gba ọ̀nà tí ò yẹ láti tọ̀ lásìkò kan eléyìí tó wọlé iṣẹ́ ọlọ́pàá sì bá ṣẹ́kún. Ó padà bọ́ síta gbangba wálíà lówùúrọ̀ òní níbi tó ti ń bá wọn ènìyàn sọ̀rọ̀ tó sì ń tọrọ àforíjì jákèjádò lórí ìgbésẹ̀ tó gbé ọ̀hún. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún òun àtàwọn eléyìí tí wọ́n ń tọ́ òun sọ́nà lórí ìgbésẹ̀ tó wáyé ọ̀hún lẹ́yìn ìgbà tó ti san 70,000 náírà tá a mọ̀ sí ₦70,000. Rufai Oseni òun ló jẹ́ ìkan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ ní ìkànnì Arise TV.
And I must have to read out a personal message I did write and I penned down. As many of you know, in the last 2 days, I've been in the news for the wrong reasons. This has resulted in needless distractions for my friends, family, members of the public, and all my colleagues here on Arise News. I'd like to apologize to all parties over what transpired during the incident with the police when I was stopped for driving on a bus lane. I cannot and dare not lay claims to know it all. Lessons have been learned from this entire episode, and this has been a very humbling experience for me. I'd like to use this opportunity to express my gratitude to all those who have reached out to me in the last 2 days for their guidance and counseling. Thank you, everyone.
Ìròyìn tún ti ṣàfilédè wípé ilẹ̀ UK ti fààyè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tuntun míì eléyìí tí wọ́n lé ní 200, tó sì fún wọn ní ìwé ẹ̀rí láti jẹ́ dókítà nílẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé àwọn gan dókítà ọ̀hún ni wọ́n sáré yàn láàrin oṣù 2 péré, léyìí tí í ṣe láàrin oṣù kẹfà ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ìròyìn ṣàgbétẹ̀ wípé ọ̀pọ̀ àwọn tó jẹ́ dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń fòfẹ̀rẹ̀ lọ sí ilẹ̀ UK tó ń ti òkè òkun láàrin oṣù kẹfà tóṣù keje ní ìgbésẹ̀ tuntun yìí ló tún wáyé fún àwọn míì. Lọ́wọ́ yìí, àkọọ́lẹ̀ ti fi hàn dé pé àwọn tó jẹ́ dókítà kan ló jẹ́ pé wọ́n tún ti wọ bíi 10,000 tí wọ́n ti wọlé UK lọ, léyìí tí wọ́n sì ti jẹ́ dókítà níbẹ̀. Ìròyìn tún fi kún un síwájú pé àwọn orílẹ̀-èdè míì tó wà táwọn orílẹ̀-èdè Nàìjíríà tún sá lọ, lára ẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Canada, Qatar, Saudi Arabia àti Australia, eléyìí tí wọ́n ti lọ ń ṣiṣẹ́ àkọ́ṣẹ́mọṣẹ́ dókítà wọn níbẹ̀. Lọ́wọ́ kan náà ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ti ń fapá jánú, gẹ́gẹ́ bí alukoro akọ̀wé polongo fún ẹgbẹ́ ti NARD tó jẹ́ tàwọn dókítà ló ṣe fọ̀n sóde, ìyẹn Àfáà Yusuf, wípé ìjọba ló yẹ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lẹ́ka ètò ìlera lásìkò yìí, nítorí bí ipò nǹkan ò ṣe sánmọ́nà ló ń wà lára ìdí tí ọ̀pọ̀ àwọn tó jẹ́ dókítà tí wọ́n fi ń sá lọ sí òkè òkun, pàápàá nítorí owó eléyìí tí ò tó wọ́n ná tí wọ́n tún fún wọn àti ọ̀nà ìgbáyégbádùn eléyìí tí ò tó fún ìgbésí ayé àwọn dókítà tí ń dáàbò bẹ̀mí. Nínú ìròyìn eré ìdárayá, Chioma Onyekwere tún fìtàn tuntun balẹ̀ pẹ̀lú bí ó ṣe tó pegedé nínú ìdíje ti àwọn obìnrin eléyìí tó jẹ́ ti Commonwealth níbi tí wọ́n ti ń ju discus. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọmọbìnrin orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ní ó tún fìtàn balẹ̀ léyìí tó ìròyìn ṣàfilédè pé Onyekwere ló jẹ́ ọmọ ọdún 28 tó sì ju discus náà ní ìwọ̀n bàtà ẹsẹ̀ 61 ó pọn ẹ̀sùn 70 mítà. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú wípé ọmọbìnrin náà òun ni wọ́n tún wá ń wò tí wọ́n sì tún kí kú oríire náà fún àṣeyọrí tó gbọ̀ngbọ́n eléyìí tó tún fi fi orúkọ orílẹ̀-èdè Nàìjíríà Jáde síta gbangba wálíà gẹ́gẹ́ bí èèkàn eléyìí tí ó ń ṣe àgbélárugẹ ẹ̀bùn eléyìí tí ó wà nínú orílẹ̀-èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí ń lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín pé Ààrẹ Muhammadu Buhari ti sọ pé àtìlẹ́yìn àti ìṣiṣẹ́pọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé ń lọ láti gbógun ti ìmẹ́ ètò ààbò. Mo tún mú wá fún yín wípé Primate Ayọ̀délé tún ti sọ pé Ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti ń pa á ní dandan fún láti gbéjọba fún Shettima, kí wọ́n kàn fi Tinubu lásán rúgbó ni. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn tún ṣe àkọlù sí igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá kan tí ó sì farapa, tọ́kan lára àwọn ọlọ́pàá tí ń dáàbò bò ó sì gbẹ́mìí mì. Ọ̀ṣínbàjò tó pa ìkìlọ̀ fáwọn iléeṣẹ́ ọlọ́pàá àtológun láti túbọ̀ máa múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn agbébọn tí ń fìlú làpè. Mo tún mú wá fún yín pé ọ̀gá àgbà yan fún iléeṣẹ́ ọlọ́pàá ló tún ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ọmọ ológun púpọ̀ lọ sólùlẹ̀ yá Àbújá tó ń ti àwọn ìlànà àtọ̀ eléyìí tó ní láti fi yí ìmẹ́ ètò ààbò lágbódà síná níbẹ̀. Ẹ̀tún rí gbọ́ wípé ọba aláyé kan ti rọ àwọn gómìnà nílẹ̀ Yorùbá láti má ṣe sun àsùnpìyè rárá lórí àkọlù àwọn agbésùmọ̀mí. Ẹ̀tún rí gbọ́ wípé ọ̀kan lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ kúò lákọlù àwọn agbésùmọ̀mí tó wà nínú ọkọ̀ ojú irin ló ti rawọ́ rasẹ̀ síjọba láti tètè gbégbèsè gidi nítorí àwọn agbésùmọ̀mí wà ní sẹpẹ́. Lọ́wọ́ kan náà nìròyìn tún ṣàfilédè pé àwọn agbébọn ajínigbé ṣekú pa òṣìṣẹ́ ilé ìtura kan, akẹ́kọ̀ọ́ LAUTECH àtẹlòmíì lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 5 náírà lÓgbómọ̀ṣọ́. Mo tún kà á fún inú ìròyìn amúlùdùn wípé ọ̀kan lára agbóhùnsáfẹ́fẹ́ òṣìṣẹ́ Arise TV ló ti padà tọrọ àforíjì. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pínlẹ̀ UK ti fààyè gbọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ju bí 200 lọ pẹ̀lú bí wọ́n ṣe tún sọ wọn láàrin oṣù 2 eléyìí tí wọ́n fi wọlé wá sílẹ̀ náà, léyìí tí wọ́n sì jẹ́ dókítà ojúlówó. Mo tún mú wá fún yín nínú ìròyìn eré ìdárayá wípé Chioma Onyekwere tún ti fìtàn tó tán balẹ̀ nínú ìdíje tàwọn obìnrin kan tó wáyé níbi tán ti ju discus. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi re pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.